Ó ga ọ́, ìyàwó Mohbad kọ lẹ́tà sí bàbá ọkọ rẹ̀ Joseph Alọ́ba. Adìẹ kì í kú ká dẹ̀yìn rẹ̀ nù ní Bella Shmurda, ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ àtolólùfẹ́ ọmọkùnrin olórin tó kú lọ́dún 2023 ní Ìléríolúwà Alọ́ba, tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, fọ̀rọ̀ náà ṣe. Ohun tí wọ́n sì ṣe nílùú Ìbàdàn ọ̀hún gbomi lójú ọ̀pọ̀ èèyàn. Àwọn olólùfẹ́ Ìmọ́lẹ̀ ní kòkòrò kò jẹ́ káwọn gbádùn obì tó gbó, ikú kò jẹ́ káwọn jẹ̀gbádùn ẹ̀bùn ńlá tọ́lọ́run fọmọkùnrin olórin yìí. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ Mohbad tóun náà jólórin ló gbọ́mọ Mohbad, ìyẹn Liam, lọ sílùú Ìbàdàn níbi tó ti lọ́ọ́ kọrin, tí wọ́n sì tún ṣèrántí ayẹyẹ ọjọ́òbí Mohbad tó jọ́jọ́ kẹta oṣù kínní ọdún tó délé ayé. Níṣẹ́ lẹ́nìkan gbọ́mọ náà kọ́rùn tí wọ́n sì ń gbé yíká ojú agbo ibi tí Bella ti ń kọrin ọ̀hún. Bẹ́ẹ̀ ló ń pariwo pé ọmọ Mohbad nìyẹn, tó sì bẹ̀rẹ̀ sí í pariwo lóhùn rárá pé ọba àmọ́lẹ̀, ọba ìmọ́lẹ̀, ó yá, ẹ ya fọ́tò Liam, máa gbé bọ̀ ńbí, jẹ́ kí wọ́n rí ọba, jẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí í kọ ọ̀kan nínú orin Mohbad. Èyí ló mú kí orí àwọn èèyàn wú, táwọn kan sì bẹ̀rẹ̀ sí í sunkún nínú gbọ̀ngàn náà. Wọ́n ń káàánú ọmọ tí Mohbad fi sáyé lọ yìí àti bóun pàápàá ṣe kú ní rèwerèwe. Ọ̀pọ̀ àwọn tí ó sì sí níbi eré náà tó jẹ́ pórí ayélujára ni wọ́n ti ń wò ó pàápàá jómi lójú, tí wọ́n sì ń sọ pé kú tó pa Mohbad ní rèwerèwe kò dára. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ọmọ náà pé gbogbo ohun tí bàbá rẹ̀ kò dúró ṣe láyé, Ọlọ́run yóò jẹ́ kó ṣe é. Ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Oyinkanṣọ́lá Ọláníran sọ pé bí mo ṣe ń wo àwòrán ọmọ yìí, mi ò mọ̀gbà tí mo bẹ̀rẹ̀ sí í sunkún. Liam, ògo rẹ yóò tàn ju ti bàbá rẹ lọ, ikú àìtọ́jọ́ kò ní í pa ọ́. Bákan náà ni Díjà náà sọ pé mi ò lè gbàgbọ́ pé mò ń sunkún torí ohun tí mo rí yìí. Báyìí lọ́pọ̀ àwọn èèyàn fi bínú wọn ṣe bàjẹ́ tó lórí ikú tó pa Mohbad tó sì fọmọ kékeré sílẹ̀ sáyé lọ hàn. Ṣé ìyàwó ọmọkùnrin náà, Ọmọ́wùmí Alọ́ba, ló ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ọkọ rẹ̀ náà pé wọ́n ṣeun tí wọ́n ṣojú tí wọ́n sì tún ṣẹ̀yìn. Ó nígbà tí Mohbad ti wà láyé ló ti máa ń sọ pé ìfẹ́ ọkàn òun ni pé kóun máa gbé ọmọ òun lọ síbi tóun bá ti lọ́ọ́ ṣeré kó wáá wo òun. Ó ní bó tilẹ̀ jẹ́ pọ́mọkùnrin náà kò sí láyé láti ṣe léyìí, ọ̀rẹ́ rẹ̀ mú kí ìfẹ́ ọkàn olóògbé náà wá sí ìmúṣẹ. Wùmí kọ sórí ìkànnì rẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ yín o, Bella àti Ayan, fún bí ẹ ṣe mú ìfẹ́ ọkàn Mohbad wá sí ìmúṣẹ. Mo gbọ́ pé Mohbad ti ní i lọ́kàn pé tí Liam bá ti dàgbà débì kan, òun yóò máa mú wá síbi tóun bá ti ń kọrin, ṣùgbọ́n ikú kò jẹ́ kí eléyìí ṣeé ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Bella àti Ayan fún bí wọ́n ṣe jẹ́ kí ìfẹ́ ọkàn Mohbad wá sí ìmúṣẹ, pàápàá jùlọ pẹ̀lú bí kò ṣe sí láàrin wa mọ́ báyìí. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ kẹta oṣù kínní ọdún yìí ní àyájọ́ ọjọ́òbí Mohbad. Ọjọ́ náà ní ìbá sì pé ní ọdún 28 lókè èèpẹ̀ ká ní pó wà láyé. Lásìkò náà lobìnrin tó bímọ fún yìí kọ àwọn ọ̀rọ̀ kan jáde nípa ọmọkùnrin yìí, tó sì fi ìbànújẹ́ rẹ̀ hàn lórí bí wọn ò ṣe tí ì sìnkú ọmọ náà látọjọ́ yìí wá. Nínú ọ̀rọ̀ tó kọ nírántí ọkọ rẹ̀ yìí ló ti bẹ bàbá tó bí i, ìyẹn Joseph Alọ́ba, pé kó yéé fòkú Ìmọ́lẹ̀ ráre, kó jẹ́ kí wọ́n sin ín. Ó kọ ọ́ pé ọjọ́ kẹta oṣù kínní ọdún 2025 yìí ló sàmì ọdún keje ọjọ́òbí Mohbad nílé ìgbókùú-sí, odidi ọdún 2 ọjọ́òbí lẹ́yìn ikú rẹ̀ nínú yìnyín burúkú. Báwo lẹ ṣe ń sùn lálẹ́? Ṣé ẹ sì máa ń sùn pẹ̀lú ìrọ̀rùn tẹ́ ẹ máa daṣọ bo ara tiyín? Nígbà tó tútù kékeré bá sì wọnú yàrá yín, ẹ máa ṣe kọ́ọ̀bù tíì kan kí ara yín lè gbá yágíyágí tó tútù náà bá ti wọ̀ yín lára, nítorí pé ẹ lè faramọ́ òtútù náà mọ́. Ẹ̀yin fúnra yín sì lè ṣe bí ẹ ṣe fẹ́ kí òtútù náà rí lára yín. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ̀yin ti ẹ̀ ronú lórí bí Ìlérí Olúwa ṣe ń lọgun fúnrànlọ́wọ́ níbi tó wà báyìí? Bó ṣe ń bẹ̀ yín pé kí ẹ jọ̀wọ́ kẹ́ ẹ gbé òun sìn nítorí òtútù náà kò ṣeé mú mọ́ra fóun mọ́. Bó ṣe ń bẹ̀ yín pé kẹ́ ẹ jẹ́ kí ara òun kúkú jẹrà lọ́nà tó tọ̀nà láti ṣe bẹ́ẹ̀, kó sì sinmi títí láé. Bó ṣe ń sunkún kíkankíkan, ṣùgbọ́n tó ṣe pó dàbíi pé kò rólùrànlọ́wọ́ nítorí gbogbo ẹkún àti ariwo tó ń pa láti ilẹ̀ tó wà lọ́hùn-ún kò délé àwọn alààyè. Ǹjẹ́ ẹ tiẹ̀ ronú bára Ìlérí Olúwa ti rí báyìí lẹ́yìn tí wọ́n ti fabẹ́ bù ú lára lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì fi tipátipá gbé e lọ sínú yàrá àgbókùú-sí níbi tí Ìlérí Olúwa lọ lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023? Gbogbo wa náà la máa lọ síbẹ̀, gbogbo wa la máa fàyè yìí sílẹ̀ tá a máa tọ́kú wò. Ǹjẹ́ ẹ̀yin náà tiẹ̀ ti fojú wò ó pé kẹ́ ẹ wà nípò tí Ìlérí Olúwa wà báyìí láì lólùrànlọ́wọ́, kẹ́ni tó sì fi yín síbẹ̀ tún máa gapá kó?
Ó sì máa ṣe fáàrí lórí ìnira tí kò lópin tẹ̀ ń là kọjá. Ẹ jọ̀wọ́, ẹ ronú nípa eléyìí, kẹ́ ẹ sì níbẹ̀rù Ọlọ́run nínú yín láti lọ́ọ́ sin ọmọkùnrin yìí. Àsìkò ní gbogbo nǹkan láyé. Gbogbo ohun tá à ń ṣe lọ́wọ́ báyìí pàápàá yóò dìtàn níṣẹ́jú àáyá. Kí ló wáá dé tí a kò ṣe bó ṣe yẹ ká ṣe é? Kí ló wáá dé tí a kò yan ipa rere lórí ohun tí à ń ṣe táwọn èèyàn ó sì máa rántí wa fún? Ẹ ronú nípa rẹ̀ o, bàbá Mohbad. Ẹ ronú nípa rẹ̀ o, Ọ̀gbẹ́ni Alọ́ba. Báyìí lọ́mọ́wùmí kọ̀rọ̀ rẹ̀ táwọn èèyàn sì ń sọ̀rọ̀ ọ̀hún lọ́kàn lé fún un. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tọmọkùnrin olórin náà ti kú ni wàhálà ti bẹ́ sílẹ̀ nínú ìdílé náà, tọkàn nú àwọn òṣèré ilé wa Ìyábọ̀ Òjó sì gbàgọ́ ọlọ́pàá lọ pé káwọn ọlọ́pàá ṣèwádìí ikú tó pa Mohbad. Nígbà táwọn ọ̀dọ́ àtàwọn olólùfẹ́ olórin yìí bẹ̀rẹ̀ sí í ṣèwọ́de káàkiri lórí ikú ọmọkùnrin tóòrùn rẹ̀ wọ̀ lọ́sàn-án gangan yìí níléeṣẹ́ ọlọ́pàá àtijọba ìpínlẹ̀ Èkó gbégbìmọ̀ dìde láti wádìí ikú tó pa á. Lóòótọ́ níjọba ìpínlẹ̀ Èkó láwọn lọ́ọ́ ṣèwádìí ikú rẹ̀ ọ̀hún nílé àyẹ̀wò kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n ti ń wádìí irú ikú tó bá jẹ mọ́ bẹ́ẹ̀, èyí tó mú kí wọ́n lọ́ọ́ hú òkú Mohbad tí wọ́n sì fi ẹran ara rẹ̀ ránṣẹ́ sílé àyẹ̀wò ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù, wọn ò rẹ́sì kankan mú jáde ju pé òkú náà ti jẹrà kọjá ọjọ́ tí ẹran ara rẹ̀ lè wúlò láti ṣe àyẹ̀wò náà lọ. Bẹ́ẹ̀ làwọn míì tí wọ́n ṣe pàápàá, wọn ò ro nǹkan pàtó tí wọ́n lè sọ pé ó rán ọmọkùnrin náà sọ́run. Ṣùgbọ́n bàbá tó bí Ìlérí Olúwa ti ní òun ò lè sanmọ òun láìrí húlẹ̀húlẹ̀ ikú tó pa ò. Látìgbà náà lòkú Mohbad sì ti wà ní mọ́ṣúárì di bá a ṣe ń sọ yìí. Èyí lọmọbìnrin náà fi ń bẹ̀bẹ̀ pé kí bàbá rẹ̀ tún èrò wọn pa lórí eléyìí, kí wọ́n sì lọ́ọ́ sìnkú Mohbad. Àìpẹ́ yìí ní Ìyábọ̀ Òjó sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pé níṣe lòun yọwọ́ àtẹ̀sẹ̀ òun nínú ìwádìí ikú tó pọmọkùnrin yìí nígbà táwọn ẹbí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ náà gba ibòmíì lọ. Ó lọ́rọ̀ náà burú débìí pé àwọn kan lòun lọ́wọ́ nínú ikú ọmọkùnrin náà, bó tilẹ̀ jẹ́ pé òun kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó kú. Bẹ́ẹ̀ ló láyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ tí Mohbad bí ló tún fa wàhálà pẹ̀lú bí bàbá rẹ̀ ṣe sọ pé òun fẹ́ mọ̀ bóyá ọmọ òun ló bí ọmọ tí wọ́n pè lọ́mọ ọmọ òun yìí. Ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́ di bá a ṣe ń sọ yìí, kò sì jọ pẹ́jọ́ náà yóò parí bọ̀rọ̀ pẹ̀lú bọ́gbẹ́ni Alọ́ba ṣe ní bóun ò bá bẹ́jọ́ náà débì kan, òun kò ní í sòkú ọmọ òun, kò sì sóhun tẹ́nikẹ́ni lè ṣe séyìí nítorí ẹlẹ́nu rúnrún ló lámù ìyá ẹ̀. Ṣùgbọ́n ìyàwó Mohbad ti ń rọkùnrin náà pé kó jẹ́ kókùú Mohbad lọ́ọ́ sinmi kí wọ́n bò ó mọ́lẹ̀.